Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ́ta tẹ́ ẹ sọ pé kí Prophet Olúalọ pé kó present ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, ó dàbẹ́ ní pé orí yín ti dàrú. Ó dàbẹ́ ní pé nǹkan ṣe orí yín. Kí ló kọ́ ti yín pẹ̀lú someone personality? Ṣé torí pé èèyàn ti wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run báyìí, ṣé ó ti wá jẹ́ ẹni tó jẹ́ wípé ẹ lè máa tọwọ́ bọ inú family ẹ̀? Ìjọba òun nìkan ló láṣẹ láti lè sọ fún Prophet Olúalọ. Tí ìjọba bá dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Prophet Olúalọ pé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ńkọ́, òfin ni wọ́n máa fi gbé. Ìgbà tó bá fi òfin gbé, àwọn nǹkan tí wọ́n bá béèrè ní ọwọ́ ẹ̀ tí kò bá lè fún wọn lálàyé ẹ̀ ló máa tó fi òfin gbé. Ta ni ẹ̀yin tí ẹ̀ ń bọ́ sí orí online, àti Rotimi Daniel o, àti Àdàbà Síónì o, àti gbogbo yín pátápátá, ta ni yín tẹ̀ ń bọ́ta tẹ̀ ń sọ fún Olúalọ bẹ́ẹ̀ fún ní ọjọ́ báyìí kó lọ present ìyàwó àtàwọn ọmọ ẹ̀? Ṣé dídìrín lẹ́ pé ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Is it your own personal life? Tí gbogbo yín náà lẹ́ni personal life yín.
Ó ti di woro sí woro báyìí o, ọ̀rọ̀ Prophet
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ́ta tẹ́ ń sọ pé kí Prophet Olúalọ pé kó present ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, ó dàbẹ́ ní pé orí yín ti dàrú.
ọ̀rọ̀ yìí ni àbó mi ẹ wò ọba àràwọ̀ náà ti jáde wá sọ̀rọ̀ o.
Ó dàbẹ́ ní pé nǹkan ṣe orí yín.
Ni bẹ́ẹ̀ wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ yányán.
Kí ló kọ́ ti yín pẹ̀lú someone personality?
Ẹ ẹ má jẹ́ n sọ̀rọ̀ ẹ jẹ́ n gbé fọ́nrán ẹ̀ wọlé kẹ́yìn fúnra yín kẹ́ wá fi ti ara yín gbọ́.
Ṣé torí pé èèyàn ti wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run báyìí, ṣé ó ti wá jẹ́ ẹni tó jẹ́ wípé ẹ lè máa tọwọ́ bọ inú family ẹ̀?
Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkà báyìí la ti ń gbọ́ pọ̀n bẹ́ẹ̀ sì ni ẹnu ọlọ́fà náà
Ìjọba òun nìkan ló láṣẹ láti lè sọ fún Prophet Olúalọ. Tí ìjọba bá dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Prophet Olúalọ pé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ńkọ́, Àdàbà Síónì tó ń bọ̀tà tó sọ̀rọ̀, ìjọ wo la sọ pé ìjọ wo ni gbogbo ọmọ Nàìjíríà pé kókó náà bọ̀tà kó ṣàlàyé ìdí tí obìnrin òṣìṣẹ́ sí ní ọwọ́ ẹ̀? Ìjọ wo ni a pè pé kókó náà kó bọ̀tà kó wá ṣàlàyé? Àbí àwa náà gbọ́ kúlẹ̀kúlẹ̀ many many things nípa Àdàbà Síónì fún ara ẹ̀? That is our own personality. I don't have any right to ask him any question. You don't have any right to ask me my personality question, my own personal question. Ìjọ wo ló béèrè lọ́wọ́ Rótìmí Daniel bí kò náà present ìyàwó àtàwọn ọmọ ẹ̀? Ta ló wà láyé tí kò ní, ta ló wà láyé tí kò ní àṣírí? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ó lè mú ẹlòmí láti kíp àṣírí ẹ̀. Ta ló tẹ̀ wá mọ̀ bóyá ìyàwó gan àbí ìyàwó gan ló sọ pé òun gan fẹ́ wà ní hiding place? Ta ló mọ̀ irú ìjà ìbí wo gan ni gbogbo yín bọ̀tà tẹ̀ ń jà? Ṣẹ́yìn ni ẹbí? Ṣẹ́yìn ni ará? Ẹ wá ń sọ wípé ṣẹ́yìn ni ẹbí ìyàwó Prophet Olúalọ kàti sọ pé bóyá wọn bóyá ẹ̀ ń jà fún. Ṣé àwọn ẹbí ò lẹ́tọ̀ọ́? Wọn ò mọ bí wọ́n ṣe lè lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba láti fi òfin gbé Prophet Olúalọ tó bá fẹ́ béèrè àwọn ọmọ, tó bá fẹ́ béèrè ọmọ ẹ̀ lọ́wọ́ wọn? I begin to say many people, I'm seeing what they call jealous here. Yeah, I'm seeing jealous. I'm seeing jealous from many. I'm seeing jealous from many people. Tó bá jẹ́ mi ní Prophet Olúalọ, èmi kò tún ní dá yín lóhùn. Number one, mi ní dá yín lóhùn. Number two, mi tẹ̀ ní fi ní lọ́ọ̀yà kọ́ pé yín. Má jẹ́ kẹ́ máa ru ẹjọ́ yín lọ, tó bá yẹ ọmọ sún yẹn, kóra yín kù lórí íńtánẹ́ẹ̀tì. Ẹgbọ́n mi dáadáa sá. Bẹ́ẹ̀ náà lọ́bẹ̀ lọ ní Àgbàlá Gabriel náà bọ̀tà. Tágbàlá Gabriel sọ pé Prophet Olúalọ is a very nice person sóhun. Tọ́pọ̀lọpọ̀ tún bọ̀tà tó tún dalẹ́bi. Tí yóò bá bọ̀tà tó bá sọ̀rọ̀ dáadáa nípa èèyàn, ẹ sọ wípé ó gbàbọ̀dẹ̀. Tó bá bọ̀tà tó bá sọ èmi, ẹ tún sọ pé bóyá èèyàn ibi ni. Kí lẹ fẹ́ kí àwọn ènìyàn ṣe? Ṣe bí nǹkan tí Prophet Olúalọ ṣe fún Àgbàlá Gabriel ṣe bó ló bọ̀tà tó sọ? Why are you blaming him? Ẹ wá tún sọ pé ó sì lọ bá Prophet Olúalọ, ó sì lọ bá Bàbá Fálànà. Kí ló dé tí ó sì lọ bá Bàbá Fálànà? That is their own. Bí àwọn ṣe wò wípé àwọn ṣe lè gbé ìrìnàjò tàwọn nìyẹn. Tó bá jẹ́ èmi àti Bàbá Fálànà àti ní Bàbá Fálànà, àmì ò tiẹ̀ anybody tí mo fẹ́ ju Jésù. Ìtọ́ bá ti fumble, ìtọ́ bá ti fumble, mo máa dáná ya ni. Ṣé ní Nàìjíríà ẹ máa ń ti ẹnu bọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ tẹnu bọ̀, ẹ máa ń forí lọ igbá. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ń forí kógun ológun nìyẹn lórí ọ̀rọ̀ Prophet Olúalọ yìí sìn. Ọ̀pọ̀lọpọ̀ ti gba ẹ, ọ̀pọ̀lọpọ̀ ti gbègún, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ogun tó máa padà sìn ẹ lẹ́yìn tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ bá lọ tán ẹ, ogun yẹn ti wà lórí ẹ. Ẹ tẹ̀síwájú, ẹ máa polówó Prophet Olúalọ lọ, ẹ máa polówó, ẹ lè polówó tèmi náà. Ẹ̀yin wèrè, orí ti dàrú.
Ẹ rí eléyìí, ọṣẹ àtúndè ni. Kò sí rúdè tó bá lè wà ọ̀ ń lálàá lójú oorun pọ̀ ń jẹun ni o, òun bóbìnrin sùn lójú oorun ni. Ẹlòmíì ọ̀sẹ̀ mọ̀ pé kóun máa bóbìnrin sùn lójú oorun, wọ́n fi ń gba sìkí èèyàn ni. Wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀, òun tọ̀ ò ní padà ní mọ́. Bó o sì tí ní ọmọ ilé ni, òun tọ̀ ò ní bá. Nǹkan burúkú ni ọṣẹ àtúndè ní. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni, ẹ̀ ń rìn lọ ibì kan, nǹkan kan ń kọ́ yín lórí ni, ẹ̀ ń sùn nínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ̀ ń gbóhùn èèyàn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ògùn ti ṣẹ́ nílé ayé yín. Ṣé ẹ rí eléyìí, ìpara àánú ni. Kò síbi tó o bá dé, ayé ọmọ láàánú rẹ ni. Ẹlòmíì owó ọ̀sùn sùnsùn pa àánú rẹ sì ń ṣe òun. Nítorí ọba fẹ́ lọ béèrè, bóbìnrin ń lò, ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí. Nǹkan àánú ni. Ṣé ẹ wá rí eléyìí, ọṣẹ ṣe mí kó kú ni. Dèdè ntọ́ bá rò náà ni, kò sí nǹkan kan. Kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ pọ̀ bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Kò bá ní kinní kan, gbogbo tó bá ṣáà ti rò sí ọ. Kìí ṣe pé olówó ni mí, mo ti ní tán kọ́, o ti ní tán kọ́, bó ṣe rẹ́mi gúngùn lólé ayé rẹ ni. Tò èèyàn máa fi nǹkan ìjà, èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni. Èyí ó fi nǹkan ìjà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀. Níjó ní inú wọn wọlé pásítọ̀ kan, wọ́n yìn ín mọ́ gbàràrà, ìbọn ọ̀ràn. Àwọn sì ti fojú pé pásítọ̀ ni. Ní tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé à pásítọ̀ òkè, pásítọ̀ bò.
Má dira o.
Wọ́n sì ń yìn ín mọ́.
Ìbọn ọ̀ràn. Ẹ wálé ayé ká ẹ lè rí ilé ayé gbé. Kò sí tí ò sóògùn rẹ̀. Gbogbo ohun tó bá ti fẹ́ kó o pè mí, ìlú Ọ̀yọ́ Aláàfin mọ wà. Pè mí sórí nọ́mbà mi, 08059856632, 08059856632. Àràgbé nílé ayé, béèyàn bá ráyé gbé, wọn ò ní jẹ́ o gbé o. Gbogbo èèyàn kì í sì mọ́ lógo, wọn ó rògo fáwọn kan ni o. Bọ́rọ̀ ṣe rí nù.